Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. It's just an advice ni mo fẹ́ sọ̀rọ̀ fún gbogbo wa ni, especially àwa tá a wà ní abroad, tá a máa ń ṣe nǹkan fáwọn tó wà nílé. Mi sọ pé kí wọ́n má ṣe nǹkan fún wọn, but ẹ ká tọ́jú ara wa, ẹ ká tọ́jú ara wa, because a lot of people tá a bá ń ṣe nǹkan fún, some of them, they are not grateful. Some of them, wọ́n wà grateful. Some of them, they think they are entitled sí nǹkan tá à ń ṣe fún wọn, bí ẹ pẹ́ tọ́ wọn ni. Ẹ ká tọ́jú ara wa, ẹ ká jẹun tó dáa sẹ́nu ara wa, ká má rojú oúnjẹ tá a bá máa jẹ sẹ́nu ara wa, because àwa là ń ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé kéèyàn jẹ fatty foods o, or oúnjẹ tó ní cholesterol, but tí wọ́n bá lọ sí restaurant tó wá fẹ́ lọ jẹun, kéèyàn jẹun kó má rojú owó, because àwa là ń ṣiṣẹ́ yẹn. Nǹkan tí ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Ẹ ká raṣọ, ká wọṣọ tó dá sára wa, hygiene wa, ká pay attention sí, because mo béèyàn kan sọ̀rọ̀, ó ní Yomi, ó ní ṣe bẹ́ẹ̀ pé èèyàn díjú, ta ló máa rí? You won't see anybody then. Ọlọ́run máa mú wa tí wọ́n bá ṣẹlẹ̀ sí olódì wa, bọ́ta wa, àwọn tá à ń ràn lọ́wọ́ yìí, wọ́n kàn máa sunkún díẹ̀díẹ̀ náà ni. They will shift to other people láti máa ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ ká nira wa lára láti ràn anybody lọ́wọ́. I don't care who you are. Má nira ẹ lára, tọ́jú ara ẹ, gbélé tó dáa. Ẹlòmíì kan ṣiṣẹ́ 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 ni, ó ń send owó sílé kó máa bóun ṣe eléyìí. Ibikíbi tí wọ́n bá wà, ibẹ̀ ni ilé èèyàn. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ibikíbi tí wọ́n bá wà, ibẹ̀ ni ilé èèyàn. Èèyàn lè má nírẹ̀ lára l'abroad kó lọ máa kọ́ mansion sílé, mansion tó yẹ pé bóyá once in 3 years ò tí ì lọ gbádùn ẹ̀, ẹlòmíì ló máa gbádùn ẹ̀. Just an advice, ẹ jẹ́ ká tọ́jú ara wa, because bóyá torí iṣẹ́ tí mò ń ṣe, I go to different houses, màá bá àwọn èèyàn sọ̀rọ̀. Àwọn míì, wọ́n tọ́jú ọmọ, tọ́jú ọmọ, tọ́jú ọmọ, now they are by themselves. Àwọn ẹ ti abandon wọn. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Ọlọ́run má ká ṣiṣẹ́ fóníṣẹ́ tó máa jẹ́ ọ̀rọ̀ wa. Upon everything, ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká jẹun tó dáa, ká wọṣọ tó dáa. Tí àyè vacation bá yọ, ká lọ fún vacation, but ká má lọ sí vacation pẹ̀lú àwọn tó máa ní wá lára, because some people, ẹ̀ lè ṣe vacation pẹ̀lú wọn, ẹ máa regret bọ̀bẹ̀ ni. Don't do that. But àwọn tó bá ní peace bíi tiẹ̀, you can go on vacation with them. But àwọn tó jẹ́ pé everything about them is negative, don't go, because vacation is for you to go and rest, kó rest brain ẹ, kẹ́nìtì má disturb ẹ. Ò fẹ́ ẹni tó yẹ pé kò tún ní fún ẹ ní peace ní vacation. I'm not going to go. I won't go. I don't care what you say. I'm not going to go on vacation tó yẹ pé ìnira ló máa jẹ́ fún mi, a lè sọ̀rọ̀, a lè ṣeré. Everything about them is negative. They are so selfish and self-centered. No, but I'll go to vacation anytime with anybody tó máa bring me ní peace. Read books, go for a walk, eat good, ṣe moderate exercise, àwọn pé kí n rìn, meditate. I don't know how to do it, some people do it. Àwọn míì ṣe yoga, but do everything that will make you happy, because ilé ayé yìí, we are just here temporarily. Nobody is going to be here forever. But ẹ jẹ́ ká tọ́jú ara wa, ká gbádùn ara wa. Iṣẹ́ tá à ń ṣe, ká gbádùn owó yẹn. O lè pa $100 sí kó fi $70 tọrọ. No, you have to enjoy the $80 nínú owó tó bá pa, kó fi $20 tọrọ, because kò sẹ́ni tó máa tọ́jú wa bí ara wa o. Nobody will love you more than you love yourself. I go to different places, mo rí i pé the best thing, kéèyàn tọ́jú ara yẹn, because at a certain time, gbogbo nǹkan tá à ń ṣe ń sàlẹ̀ má lè ṣe mọ́, because with age, ó máa ń gba nǹkan lọ́wọ́ èèyàn ní ṣé eyesight ni, ṣé thinking ni, hearing ni, oúnjẹ jíjẹ, ìrìn láti rìn, ó difficult fún àwọn kan sìn. A lot of people are using cane torí wọ́n ti dàgbà. They are using walkers. Some people are using wheelchair. But nísìn tí a lè enjoy iṣẹ́ tá à ń ṣe, jẹ́ ká enjoy ara wa o. I don't care. Ilé ayé ọ̀dájú, kí ẹ pé kí ọ̀dájú fún yàn, but selfless nígbà míì. You have to be selfish sometimes.
Because some people, they will drain the nice out of you. Àwọn tó nice wọn yẹn, wọ́n máa nice ẹ̀. But be nice to yourself, love yourself, because kò sẹ́ni tó máa love wa ju ara wa lọ. Gbádùn iṣẹ́ tó ń ṣe, ra mọ́tò tó dáa. Má máa ṣàròrò láti ra mọ́tò tó yẹ pé wàá máa lọ síbi iṣẹ́, mọ́tò á máa dákú, á máa pe triple A every time. No, ra mọ́tò tó dáa. Má save owó 401(k) gbogbo yẹn. Yọ́nú owó 401(k) yẹn kó fi tọ́jú ara ẹ, kó fi gbádùn ara ẹ. If tó yẹ pé like jewelry, ra jewelry sí rẹ, adorn yourself. Kì í yẹ pé kí o lọ ra jewelry tó yẹ pé ẹ̀mí yàn tún máa gbé sókò láti sanwó ẹ̀kọ́ tí mò ń sọ kọ́ nìyẹn. Bó jáde, look good. One life to live. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.